Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Àwọn àmúyẹ fún iṣẹ́ Kìrìsìtẹ́nì. Ìwé orin, orin 227. Gbàtàgbára Ọlọ́run dé, ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8. Bíbélì kíkà. Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Tìófílù, ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí kọ́, títí ó fi di ọjọ́ tí a gbà á lọ sókè, lẹ́yìn tí ó ti ipa Ẹ̀mí Mímọ́ pàṣẹ fún àwọn àpọ́sítélì tí ó yàn, àwọn ẹni tí ó farahàn fún láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀ tí ó dájú, ẹni tí a rí lọ́dọ̀ wọn ní 40 ọjọ́, tí ó sọ ohun tí í ṣe ti ìjọba Ọlọ́run. Nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe kúrò ní Jerúsálẹ́mù, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Baba, èyí tí ó wí pé, ẹ̀yin ti gbọ́ ní ẹnu mi. Nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisí, ṣùgbọ́n a ó fi Ẹ̀mí Mímọ́ baptisí yín kì í ṣe ọjọ́ pípẹ́ láti òní lọ. Nítorí náà, nígbà tí wọ́n sì péjọ, wọ́n bi í léèrè pé, Olúwa, láti ìgbà yìí lọ, ìwọ ó ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Ó sì wí fún wọn pé, kì í ṣe ti ẹ̀yin láti mọ àkókò tàbí ìgbà tí Baba ti yàn nípa agbára òun tìkára rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Ẹ̀kọ́. Bí Jésù gòkè re ọ̀run, ó fún àwọn ọmọ ẹ̀yìn ní àṣẹ kan tí ó fi ìpìlẹ̀ gbogbo ìgbésí ayé Kìrìsìtẹ́nì tí ó yege hàn. Ẹ dúró títí a ó fi fún yín ní agbára láti òkè. Ìwé ìhìnrere Lúùkù orí 24 ẹsẹ̀ 49. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti bá a rìn, wọ́n ti kọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ rẹ̀, wọ́n sì ti rí àjíǹde rẹ̀, Jésù tẹnumọ́ pé wọn kò lè ṣe ohunkóhun fún un láìsí ẹ̀mí. Èyí kìí ṣe àbá, ó jẹ́ àìní àtọ̀runwá. Nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, Jésù túbọ̀ mú ọ̀rọ̀ náà hàn kedere. Ẹ̀yin yóò gba agbára lẹ́yìn tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ẹ̀yin yóò sì jẹ́ ẹlẹ́rìí mi. Ìpè náà tóbi, ṣùgbọ́n ohun èlò náà tóbi jù ú lọ. Iṣẹ́ wọn jẹ́ ti gbogbo àgbáyé, síbẹ̀ agbára wọn gbọ́dọ̀ jẹ́ ti ẹ̀dá. Ìtara ènìyàn kò lè gbé iṣẹ́ àtọ̀runwá ró. Ìtara lè tán, ṣùgbọ́n ẹ̀mí nìkan ló lè wà títí láéláé. Ó yanilẹ́nu pé Jésù kò sọ fún wọn láti kọ́kọ́ wàásù, ṣètò tàbí rìnrìn àjò. Ó sọ fún wọn láti dúró. Ọ̀run kọ̀ láti rán àwọn ènìyàn tí kò tíì kún fún wọn ní àkọ́kọ́. Nígbàkúgbà tí Ọlọ́run bá fẹ́ lo ènìyàn púpọ̀, ohun àkọ́kọ́ tí ó ń ṣe ni kí ó fi ẹ̀mí kún un. Kódà Jésù, bó tilẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní ayé lẹ́yìn tí Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ sórí rẹ̀. Ìwé ìhìnrere Lúùkù orí 3 ẹsẹ̀ 22 àti orí 4 ẹsẹ̀ 14. Tí Olúwa ògo kò bá rìn láìsí ẹ̀mí, báwo la ṣe lè ṣe é bẹ́ẹ̀? Ẹ̀mí kì í ṣe pé ó fún wa ní agbára láti sọ̀rọ̀ nìkan, ó fún wa ní agbára láti gbé, ó fún wa ní ìgboyà níbi tí ẹ̀rù ti wà tẹ́lẹ̀, ibi tí ìdààmú ti ń ṣàkóso tẹ́lẹ̀, àti agbára níbi tí àìlera ti wà tẹ́lẹ̀. Láìsí rẹ̀, ìjẹ́rìí di ariwo; pẹ̀lú rẹ̀, ó di ìyè. Ẹ̀kọ́ àmúrelé. Ẹ̀mí kì í ṣe àfikún àṣàyàn sí ìgbésí ayé Kìrìsìtẹ́nì, òun ni agbára tí ó mú kí ìgbésí ayé Kìrìsìtẹ́nì ṣeé ṣe. Àdúrà. Olúwa, fi ẹ̀mí rẹ kún mi ní titun, fún mi ní okun fún àwọn iṣẹ́ tí o ti yàn fún mi, kí o sì sọ mí di ẹlẹ́rìí tòótọ́ nípa Kristi nínú ọ̀rọ̀ àti nínú ìgbésí ayé. Àmín. Bíbélì kíkà ní ọdún kan.
Ìwé Rúùtù orí ìkíní dé orí ìkẹrin. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.